Ọ̀rọ̀ Sẹ́yìn ni mo fẹ́ sọ o, ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìsẹ́yìn. Afa Sulaiman àti Pastor Stephen tó ṣẹlẹ̀ nísẹ́yìn. Sẹ́yìn pé mi tiẹ̀ ní màá sọ̀rọ̀ tẹ́lẹ̀. Pásítọ̀ kan náà pè mí, wọ́n ní àwọn nífẹ̀ẹ́ mi gan o, wọ́n lé èèyàn mi làwọn o, àwọn dẹ̀ like mi, kémi wọ́n má jẹ́ kí àwọn bá èmi jà o. Àwọn bẹ̀ mí nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ pásítọ̀ àtọ̀rọ̀ àfáà tó ń lọ sẹ́yìn, kí n má dá sí i nípa ẹnìyẹn like mi lóòótọ́, ṣùgbọ́n èmi na ẹsẹ̀ kan sódò kí n padà kí n ní ìlọ́mọ́. Ìṣòro tó wà ń bẹ̀ nù. Ká ní tí ìdásí tẹ́lẹ̀, mo lè má dá sí. Ká ní wọn ò fi lọ̀ mí tẹ́lẹ̀, mo lè má dá sí. People have started calling me out kó tó di pé mo dá sí. Ẹ ṣé o, mo ti dá sí o. I put my mouth, I put my mouth. Ìsẹ́yìn láàrin pásítọ̀ àti àfa. Alákọ̀ọ́kọ́ ni pé ta ni pásítọ̀? Èèyàn ni àbí kìí ṣe èèyàn? Ta làáfà? Èèyàn ni àbí kìí ṣe èèyàn? Ṣé gbogbo ọmọ pásítọ̀ ń lọ ya pásítọ̀? Ṣé gbogbo ọmọ àfa ń lọ ya àfa? Ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ fẹ́ jà yẹ ká tiẹ̀ sọ̀rọ̀ sí mi, wọ́n á ṣe fẹ́ nìyẹn. Anyway, níbi abáyédè náà, bí yàn bá máa bú wa, àmọ́ tá à ń ṣe adúpẹ́ tá a ti dùn bú bú mi kó lówó. Wọ́n lè mi mọ sọ pé káwọn Kìrìsìtẹ́nì ọmọ ìjà bí nǹkan. Ẹ̀yìn rò pé gbọ́n tí mo ṣe yẹn dáadáa ṣe. Tẹ́mi bá mọ̀ sọ bẹ́ẹ̀, mọ̀ tún sọ nísìnyí, but I did not say that. I'm not the type of person. My own religion, I accepted Islam with liberality. I know Islam is a religion of God. But I don't know, and I am not sent to tell any other person tí ò bá ṣe Islam pé yọ wọ̀ náà. Wọ́n rán mi bí àwọn wàá rán mi sí àmọ́ jíṣẹ́ tí wọ́n rán mi. Wọn ò sì rán mi kí n sọ fún ẹni tí ò bá ṣe mùsùlùmí wípé ìranù ní í ṣe, pé kò ṣẹ̀sìn. Wọ́n lè rán àwọn mi o. Àwọn èèyàn wà tí wọ́n lè rán o, but I was not sent. Ètò Ọlọ́run rán mi, ẹ̀ bá ń bẹ lọ́hùn kí n rí gbé délé, ẹ̀ bá ń bẹ lọ́hùn kọ́ mọ́ dànù lọ́wọ́ mi, ẹ̀ bá ń bẹ lọ́hùn kí n ríṣẹ́ jẹ́, kí wọ́n á tún máa ranjú mọ́ṣẹ́ tí Ọlọ́run rán mi. Ọlọ́run rán mi yẹn náà. Àní kémi orí èyí tèmi ṣe yìí tí mo Islam yìí, àní kí n rí ṣe kó mọ̀ jẹ́ pé bí mo bá ti ní mò ń gbìjà ẹ̀sìn ní ti dẹlẹ́sìn. Èèyàn mọ̀ lè mọ̀ gbìjà ẹ̀sìn kọ́ dẹlẹ́sìn, yóò bá máa ṣe tọ́lọ́run ọ̀fẹ́, yóò bá máa jà, yóò ti bẹ̀ sọ̀rọ̀ tí ó yẹ kó sọ, yóò kọjá ayé ẹ̀, yóò bọ ẹni tí ó yẹ ó bú. Ṣùgbọ́n mo rántí pé nígbà yá Ànábì Muhammad sàṣàrà, Ànábì bá ẹni tí kìí ṣe mùsùlùmí ṣe. Ànábì ló dẹ̀ ní làkúndínlókún wàlíyàdì, ẹ̀sìn tiyín kó máa jẹ́ tiyín, ẹ̀sìn tiwa kó máa jẹ́ tiwa. Tí èmi ò fi lọ bọ́lọ̀ ní mọ̀ bá Kìrìsìtẹ́nì ṣe pọ̀ o, ìní bá Kìrìsìtẹ́nì jà. Níbi tí mo bá ti ní láti pé ìwọ̀ fún ọmọnìyàn, màá pé ìwọ̀ ti mùsùlùmí, màá pé ti Kìrìsìtẹ́nì, màá sì pé ti ẹlẹ́sìn kan àbáláyé.
I will do that. So tó bá ṣì mí gbọ́, bóyá lọ Google, lọ́wọ́ ẹni tó ń pè lórí Yomi Hamzat, lọ́wọ́ past mi, lọ́wọ́ tí mo ti ń ṣe bọ̀, lọ́wọ́ tí mò ń ṣe lọ́wọ́ nípa ẹlẹ́sìn èdè. Ọ̀ mẹ́ta ń pè lórí Yomi. Rédíò mi ni rédíò àkọ́kọ́ tó ní ẹgbẹ́ akọrin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Túndé Fálọlá ni olórí wọn, tá a tún dá sọ fún wọn, mo ra sọ fún wọn. Sọ pé rédíò mi ni rédíò àkọ́kọ́ tó ń ṣe monthly praise and worship ní gbogbo ọjọ́ Sunday àkọ́kọ́ nínú oṣù. Ó lè wá Àgídìgbò kó wá bá a jó. Mo ti jó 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 rí bẹ̀rẹ̀ tí mo náwó náwó. Rédíò mi ni rédíò àkọ́kọ́ tó kọ́ ṣe bẹ́ẹ̀. Bóyá ò gbọ́ pé mo rán yẹn lọ Jerusalem, mo ṣe rán yẹn lọ Mẹ́kà. O ò gbọ́ àbí? O ò gbọ́? Ó yẹ kó gbọ́ náà, ó yẹ kó gbọ́. Ó mọ̀ pé àwọn pásítọ̀ kan wà, a whole church, tí wọ́n máa ń ṣàdúrà lágídígbò every week. Wọ́n dẹ̀ wá Àgídìgbò, wọ́n dẹ̀ ṣàdúrà, wọ́n á dẹ̀ lọ. Ó gbọ́ àbọ̀mọ̀ ṣùgbọ́n pé Àgídìgbò ní iléeṣẹ́ rédíò àkọ́kọ́ tó ní clergy department, clergy department, ibi tá a ti ní Muslim, tá a ní Christian. I'm paying their salary for doing what? For prayer. Ṣùgbọ́n pé Àgídìgbò ni mo ti fún àwọn pastor àti Muslim yẹn ní the same time tí wọ́n fi ń ṣàdúrà fún àwọn tó gbọ́ mi lọ́sàn-án, wọ́n fi ń ṣàdúrà fún wọn tó bá dòru, the same time. So mọ̀ pé èmi Oríyọmí Òkìkí ọmọ Amusa ni mo design program Ẹ̀sìn Òfàjà. Orí rédíò mi sì ní rédíò àkọ́kọ́ tí wọ́n ti ń ṣe. I started ní online kí n tó gbé wá sí terrestrial. So mọ̀ pé Ẹ̀sìn Òfàjà yẹn, màá mú pásítọ̀ báyìí, màá mú àáfàá báyìí, wọ́n á jọ máa kóòtù ntọ́lọ́ ń sọ tí òfin ní síjà láàrin wa. Dákọ̀ lè ṣe rédíò tó gbọ́ tí wọ́n ṣe rẹ̀ rẹ̀. Ṣé òkè wo kọ́kọ́rọ́ alátẹ̀lẹ̀? Ó kú wo pé táìmù tí mò ń fún pásítọ̀ gan ju ètò tí mò ń fà fà lọ. Òwúrọ̀ àfà mi àti pásítọ̀ mi lágídígbò má ṣe dọ̀rẹ́ ni. Come of it. Tó bá yẹ pé mùsùlùmí náà ló ṣe bẹ́ẹ̀ fún Kìrìsìtẹ́nì, Oríyọmí ó sọ̀rọ̀. Ṣó o ti sùn ni? Wọ́n á sọ fún ẹni. Àbó ò gbọ́. Ó ti gbàgbé pé mùsùlùmí ni Adédoyin. Abdulrahman tó ń jẹ́ Abdulrahman lórúkọ mi. Abdulrahman tàdédoyin jẹ́ Abdulrahman lórúkọ mi. Mùsùlùmí ni Aláàjì mi. Mùsùlùmí ni mí, Aláàjì ni mí. Wọ́n bá fẹ́ pe orúkọ ẹ̀, wọ́n ní Aláàjì Abdulrahman Adégòkè Adédoyin. Tí wọ́n bá fẹ́ pe orúkọ ẹ̀, wọ́n ní Aláàjì Abdulrahman Oríyọmí Hamzat. Orúkọ wa kọ̀ọ̀kan papọ̀, àtúnjọ sẹ̀sìn kan náà. Tí ó ti gbà pé Kìrìsìtẹ́nì ni Timothy, ọmọ ìjọ mímọ́ Celestial Church of Christ ló ń lọ. So ò gbọ́ bí mo ṣe máa kọrin Kìrìsìtẹ́nì lórí ètò mi ni? So wà ókè ṣá. You see, àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo dúpẹ́ tó ṣẹlẹ̀ o. Ó kọ́ mi lẹ́kọ̀ọ́ gan o. Àwọn èèyàn bá mi sọ̀rọ̀ gan o. Àwọn èèyàn bú mi gan o. Àwọn èèyàn tó bú mi ní gbangba, wọ́n kàn ń pa lẹ́nu ni o. Àwọn tó pè mí sí kọ̀rọ̀ tó bú mi pọ̀ gan o. Àwọn tó nífẹ̀ẹ́ mi bú mi gan o. I take all that. Inú mi dẹ̀ wá dùn pé mo dàtún bí ni, mo tún gba ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Bígbà tí mo láti gbà, bígbà tí yẹn wà ní 100 level ní university tí wọ́n tún take care through tutelage tó fi wá wà níbi two, I mean bí 400 level ni. Àìṣe, mo dúpẹ́ o. Àwọn yẹn bú mi gan o, fún mi lẹ́gbàá.
Wọ́n ju èmi ò mọ bí mo tó bẹ́ẹ̀. Àwọn náà sọ pé ipò tó wà ní wọ́n jẹ́ àárẹ̀ ọ́n bí mọ́ ibi ni tí a ti máa rí ọ. Ẹ̀rí bí tẹ́ ti fẹ́ máa rí mi lẹ́sìn tí wàá máa rí mi. Ibẹ̀ lẹ́tì máa rí mi o. Àìforíjì mi o. Àìforíjì mi. Èmi ò kí ń ríra mi bẹ́ẹ̀ ṣe júwe mi náà. Pé mo mọ̀ pé ìgbà míì gan ni mo pọ́rọ̀ mi gan nítumọ̀ bẹ́ẹ̀ mo máa sọ. Nísìnyí mo sì mọ̀ pé I have employed a professional taking care of my working on my anger management. I appreciate you. God bless you. I am happy it happens. I'm happy it happens. I'll be coming down. I will not believe you're supposed to know what I know. I will not believe you're supposed to see what I'm seeing. I will not believe you must know it. I will stop rating people and giving them the perception of they must be like this. No. I'll just say my own. And by saying my own, I will educate. I will keep enlightening. I will calm down the more to tell the story, the right story, to get you convinced and know the difference between the good and the bad. And it is what I am trying now. And that system is what I am experimenting now. Telling those that thought I am being biased because the matter happened to a Muslim brother, that that was the reason why I was talking like that. No. Anyway, I do not regret. You know why? Reason tí ò jẹ́ kí n regret ni pé téèyàn bá ṣubú kò mẹ́rù dì. If those things does not happen, ó likely kí n sì máa ṣe, kémi náà máa ṣe bíi pé ṣé ẹ ti get ẹ̀. Ó jẹ́ kí n mọ̀ pé Oríyọmí, this, you are this, you are that. And téèyàn bá ti dé stage kan nú ayé, tó bá tún rò pé òun ni, tó ń believe pé òun nìkan, òun lè wà bó ṣe wù òun, òun lè sọ̀rọ̀ bó ṣe wù òun, òun lè lọ síbi tó wù òun, tó dé stage kan nú ayé, kó máa rántí pé àwọn kan wà tí wọ́n ń tí ó jẹ́ pé tí nǹkan bá ṣe ẹ́, yóò ṣe wọ́n, o lè má mọ̀ wọ́n gan. Kì í ṣe pé òun fún wọn lówó, kì í ṣe pé òun fún wọn ní wọ́n ìfẹ́ rẹ̀ tán ní ni o. They just care for you. Tó yẹ pé tán bá ń bú ẹ ńgbà míì gan, orí ó máa fọ́ wọn, wọ́n máa dùn wọ́n pé àwa ìtẹ́ni wá ṣe báyìí kíní kan. Irú ẹni tó sọ bẹ́ẹ̀ báyìí, tọ́rọ̀ rẹ bá ṣẹlẹ̀, tó bá fẹ́ sọ̀rọ̀, ó ní mọ̀ pọ̀ rẹ ní torí òní ó bu ẹ jù. A kàn máa sọ̀rọ̀ ní máa sọ̀rọ̀ tó wọ́n ṣe pé ó kórìíra ẹ o, but torí pé inú ń bí pé it's like you let him down that time. You cannot, don't give any explanation that time. No explanation works. Kò sí explanation tó lè work in time yẹn. You don't give the person because that person ó ti fọ́ fún ẹ, ó ti tán sínú ẹ. So that time, just let it slide. Tó bá pẹ́, tó bá pẹ́, ọ̀rọ̀ yẹn lè ti lọ tán gan. O kàn ní máa sọ pé it wasn't like that. That time ó lè listen, ẹ lè jọ sọ kẹ̀dẹ̀ kúrò lórí ẹ̀. But tí yẹn bá dépò kan nínú ayé, tó bá tún sọ pé kí ni orúkọ ẹ̀, tó pé èmi Oríyọmí Hamzat ni, mo lè ṣe tó wù mí, mo lè gọ̀kadà, mo lè gọ̀kadà express, àìmọ́ gọ̀kadà express, kí ló dé? Ta lèmi ṣe bí oko sagbá wọn ti bí mi, kí ló kàn yín? Mo lè gọ̀kadà náà. Ọjọ́ náà ni ó mọ̀ pé tó bá yẹ pé irú àwọn Oríyọmí Hamzat fans ló ní, Oríyọmí Hamzat fans nírú ẹni ẹni, no, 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 wọ́n máa bá set brain ẹ̀. Wọ́n á sọ fún pé ó bọ́ tí ara ẹ̀ ò bá kàn ẹ́, ó yẹ kó o ti kú before now, kó o má ká má rí impact ẹ̀ rárá, ká má feel ẹ̀ rárá. Ó pé jù kó wá wá kó wá clear kíní yẹn, ká wá má rí lò mọ́ lọ.
Má rò pé ìwọ ni, ìwọ kọ́, Ọlọ́run ni. So tó bá sọ pé ẹ o lè ṣe báyìí, o lè ṣe báyìí, o lè ṣe báyìí, o lè ṣe báyìí, tó bá ti pè é time yẹn, orí èèyàn á pé wá. Mo rò pé tó ṣe mí nìyẹn. Thank you, God bless you. I love you all. And see my hand is up. My hands up. I give it to you. God bless you. God bless you. Once again, God bless you. Ọ̀rọ̀ yọ, ọ̀rọ̀ yọ, ah sorry, ọ̀rọ̀ sẹ́yìn. Mo ti sọ àwọn nǹkan kan tí mo fi sọ pé tó bá yẹ pé Ànábì sallallahu alaihi wasallam, kíkẹ́ àtọ̀là máa bẹ fún, tó mú ẹ̀sìn Islam wá, Jesus Christ tó tí a fi Christianity sọrí, tí àwọn méjèèjì bá ní àǹfààní láti rí pé Ọlọ́run ní ó yẹ wáyé, ẹ wá sa àwọn tó tẹ̀lé yín ní ìwà àti níṣe. Gbogbo àwọn táwọn èèyàn ṣe ákàrà mọ́kànlá, ẹ ṣe ákàrà mọ́kànlá fún nínú Islam, ẹ rí ibi dáná bí ojú hàn sí. Gbogbo àwọn táwọn èèyàn ṣe daddy, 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 daddy fún nínú Christianity, ẹ rí ibi Jésù ojú hàn sí. Àwọn méjèèjì náà liberal now. Anabi sọ̀sọ̀rọ̀ àwọn sign accord pẹ̀lú àwọn ẹlẹ́sìn, pẹ̀lú àwọn ẹlẹ́bọ now. He signed agreement, memorandum of understanding. Àwọn ẹlẹ́bọ betray. Ọjọ́ tó yẹ kó wọlé padà, àwọn ò tún jí ó wọlé. Kí ló ṣe? Àwọn ọmọ ẹ̀yìn ẹni ẹja dàbẹ̀rù ká wọlé. Ó ní no, wọ́n padà ní now. They went back. Nígbà tí wọ́n padà wọlé ńkọ́, ti jó, ti lù, ti fọn ni wọ́n fi pàdé wọn. How many of Christian ló lè ṣe bí Jésù? Mo fẹ́ kí n dà bí Jésù nínú ìwà pẹ̀lẹ́, ẹni tí a kò gbọ́rọ̀ ìbínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. Wow. Wow. If truly church is for the God, if truly church is for the God, the Christians, why you? Why? Ṣé ẹ̀rí dá mi lóhùn ìdí? Why tó fi dìjà? Why tí pastor kan fi bínú kúrò ní church? Why tí dàbí ṣẹlẹ̀ láàrin pastor àti assistant pastor àti pastor tó di wàhálà? Why tá lọ dá church mi lẹ́ ó fi di ṣòro? If truly mosque is for the God, why tí ìmáàmù ọ sọ pé tẹ́lòmíì bá kírun lẹ́yìn òun lórí ìtẹ́ yẹn, tásìkò òun ó pé tí ó tó time tá alájọ máa kírun, time wago tí ò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti bọ́ síbẹ̀ yẹn kírun, tẹ́lẹ̀ bí wọn bá sílé gan, tí wọ́n bá ní ẹ kí ẹ tún nílé dúró láàyè máàmù, ẹ dùn wájú ni pé ẹ tò lẹ́yìn bí o, mi ò lè bọ́ bẹ̀ yẹn o. If truly is for God, ẹ jẹ́ jẹ́ abira wa jà ìsìn níran ipá àmọ́ tọ́kàn jẹ̀sìn ní. Religion is a thing of mind. The serving of your God is a thing of mind. Ìṣe tá a máa rù sórí kí, tá a máa rù sórí kí láwùjọ tó ṣèlú bá wá dé, religion yẹn wọ́n fi gbá wa. Mùsùlùmí ni ẹ dìbò fún, Kìrìsìtẹ́nì ni ẹ dìbò fún, kíníkan ní kíníkan, wọ́n wà máa lọ church, wọ́n máa lọ mosque. Tó ṣèlú bá dé, àwa ríra wa mọ́, àwọn nǹkan kan lára ara wa mọ́. Tó ìyẹn ò ṣe change mọ́ náà o, ìyẹn ti di bárakú wa o. Bó di 2027, á padà wò náà ni o, máa wò ní nà ó ti bárakú wa. Wọ́n ń jà, wọ́n ń jà. Nítorí sọ lọ́jọ́ yẹn ó ní pé mi sọ pé káwọn mùsùlùmí kàn lọ gbè lẹ́yìn àfáà Sulaimon o. Ní ìlọ sọ pé káwọn mùsùlùmí lọ ṣe tí ọ̀dà fún Pastor Stephen. Pastor Stephen, mo ní ká lọ follow rule of law.
Sẹ́yìn pé mùsùlùmí lára ń kan ní time yẹn, mùsùlùmí ló ń bínú ní time yẹn pé wọ́n fọ́gi mọ́ ọmọ ìyá àwọn lórí. Nítorí ẹ ká sọ náà ni pé that time, a gbọ́dọ̀ sọ nǹkan tí yóò jẹ́ kí wàhálà yẹn pọ̀ sí. A gbọ́dọ̀ sọ nǹkan tí yóò jẹ́ kó dàbí pé a kí ẹ̀ pé wọ́n fọ́gi mọ́ èèyàn kankan lórí. Níta gbọ́dọ̀ kọ́kọ́ sọ ni pé a gbọ́dọ̀ recognize wọn, the body to move lọ ní time yẹn. A gbọ́dọ̀ jẹ́ kí wọ́n calm down, kí wọ́n má sọ pé wọ́n ṣe báyìí fọmọ ìyá wọn, àwọn náà ṣe báyìí, kó mọ̀ wá di pé bọ́n ṣe lọ yẹn, kó mọ̀ wá sun church, kó mọ̀ di pé wàhálà wà máa ju di wàhálà yóò wà máa le jù. Ní tí mò ń sọ lọ́jọ́ yẹn nìyẹn. So ẹni tí ò bá yé, that was what I was trying to say, tí mo sọ pé àwọn mùsùlùmí tí wọ́n lọ ọbẹ̀ kí wọ́n lọ pẹjọ́. Ẹ ti gẹ̀tẹ̀. Mo ti pé àwọn mo ní àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, mo ní àwọn méjèèjì ló yẹ kí wọ́n pàdé pọ̀, ló yẹ wọ́n pawọ́ pọ̀ kí wọ́n jọ pẹjọ́. That was what I said, pé in fact, àti mùsùlùmí o àti Kìrìsìtẹ́nì o, ló yẹ kí wọ́n jọ pẹjọ́ wípé kínní yóò da èèyàn kan náà, èèyàn kan ni. Ká mọ̀ sí ní pásítọ̀ na àáfà, pásítọ̀ na ẹlẹ́hà. Ká treat ẹ̀ pé ọmọ tó wà ní sọ́jà, right wo ló ní láti kó sọ́jà wá jà ládùúgbò tí bàbá rẹ̀ ń gbé? Pé ẹni tó wà ní sójà tó kó sójà wá jà ládùúgbò tí bàbá rẹ̀ ń gbé, right wo ló ní? Pé ṣé kí gbogbo èèyàn náà máa kó ẹni tó bá ní wá jà ládùúgbò? So that was all. Nobody is saying Muslims should fight, Christians should fold up, and Christians should support Christians, Muslims should support Christians. Tó bá fẹ́ gain popularity ní Nàìjíríà, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa yìí, forget about it. Religion, àwa ò ní gbà. Inú ẹni tí ò ní gbà ní èmi. Àwọn tó bá dẹ̀ mọ̀ mí dáadáa mọ̀. Inú ẹni tí ò ní gbà ní èmi. Èmi ò, àwa ò kì í ṣe religion, àwa ò kì í ṣe sadist, a kì í ṣe ẹni tí ò mọ tó ń ṣe. Islam ò kọ́ wa bẹ́ẹ̀. Mùsùlùmí ni mí, yes, but ẹ máa dúró àwọn mùsùlùmí tí Ọlọ́run rán sí mi, ẹ máa dúró àwọn Kìrìsìtẹ́nì tí Ọlọ́run rán sí mi, ẹ máa dúró àwọn mùsùlùmí tí Ọlọ́run rán mi sí, ẹ máa dúró àwọn Kìrìsìtẹ́nì tí Ọlọ́run rán mi sí ni. Ṣé ẹ ti gbàgbé ni? But àwa gbọ́dọ̀ sọ pé torí kẹ́ ẹ má sọ̀rọ̀ ká má sọ̀rọ̀, á sọ̀rọ̀ náà abẹ́ gẹ̀ẹ́tì. Tí bá ṣe pé Pastor Stephen ni wọ́n ní ọmọ àfáà lọ kó sójà wá tí wọ́n náà, èmi ó sọ̀rọ̀ náà abẹ́ gẹ̀ẹ́tì. So anything religion, let's forget about it. Religion wa, ẹ jẹ́ kálukú máa ṣẹ̀sìn ẹ̀ lọ, kò yẹ kó dìjà. Governor Ṣèyí Mákindé lọ sí Jerusalem, wọ́n sọ fún wa pé religion tolerance, pé àwọn church làwọn ti ń jáde o, ìrun ni wọ́n ń pè yẹn o. Church lè wà sálẹ̀ kí mosque wà lókè, wọ́n lè wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, kò sẹ́ni tó ń jà sí. Ní tí mò ń ṣe wá Nàìjíríà má kọjá dáadáa bẹ́ẹ̀. Ní tí ń ṣe wá Nàìjíríà ó pọ̀ gan-an. Mùsùlùmí, ẹ lọ bá mùsùlùmí ọmọ ìyá yín sọ̀rọ̀. Ẹ lọ bá mùsùlùmí ọmọ ìyá yín sọ̀rọ̀, ẹ lọ sọ pàtàkì ẹ̀sìn wa fún wa. Kìrìsìtẹ́nì, ẹ lọ bá Kìrìsìtẹ́nì ẹgbẹ́ yín sọ̀rọ̀, ẹ sọ pàtàkì ẹ̀sìn wọn fún wọn. Ẹ dẹ̀ bá wa rún mọ́ àwùjọ. Àwùjọ wa ti ń jẹrà púpọ̀ jù, àwùjọ wa ń jẹrà. Ẹ bá wa fi ẹ̀sìn kọ́ wa. Àwọn ẹ̀yin náà ni wọ́n wá gbowó fún, tẹ́ bá jówó wa, ẹ̀yin wọ́n wá gbé fún. Ẹ̀yin náà lẹ́tùn máa ṣàdúrà fún wọn tẹ́ bá ti jówó òlù tí ọ̀jẹ̀ lù ú tòrò, ọ̀dọ̀ yín náà ń gbé bọ̀. Ìyẹn ni ẹ lọ bá wa ṣe, ìyẹn ni ẹ lọ bá wa ṣe o. So update and convinces. Ah, ṣé kìí ṣe pé mo ṣèbó nǹkan báyìí? Ẹ tún nǹkan tí n bá sì kọ. Yes, update and assurances ní sí kọ assurances, update and assurances. The update, ṣé àwọn pé àgbọ̀dọ̀ tọwọ́ bọ́jú mọ́, ẹjọ́ ti wà nílé ẹjọ́. Ṣùgbọ́n tí wọ́n pa nǹkan Nàìjíríà nù, wọ́n lẹ́jọ́ ti wà nílé ẹjọ́ o, ẹ má sọ̀rọ̀ nípa rẹ̀ mọ́ o. Àtún wá ní give update mọ́. Làwọn èèyàn bá ní mọ bí ẹjọ́ dé dúró mọ́, wọ́n bá rò pé ẹjọ́ ti wó. Ẹjọ́ ò wó o, ẹjọ́ á give update. Ní ọjọ́ Wednesday tó kọjá yìí ni wọ́n gbé Pastor Stephen Wọ ilé ẹjọ́ magistrate tó wà ní Ìyágànkú, Court 1 ni wọ́n tí arraign Mr. Stephen, I mean Pastor Stephen. Wọ́n sì fi àwọn ẹ̀sùn yẹn, wọ́n fi kàn wọ́n. Ní tó kọ́kọ́ ṣẹlẹ̀ bí wọ́n ti wọlé ẹjọ́ ni pé adájọ́ lé àwọn àáfàá jáde wípé wọ́n wé láwàní. Àwọn àáfàá sì jáde, ṣùgbọ́n adájọ́ náà jẹ́ ọmọlúàbí tó yẹ pé lẹ́yìn tí wọ́n ṣe tán, wọ́n pe àwọn àáfàá, wọ́n sì sọ ìdí táwọn fi ṣe bẹ́ẹ̀, pé kì í ṣe pé àwọn kórìíra wọn o. Kódà àáfàá Sulaiman tí ẹjọ́ tó ní ẹjọ́ gan, wọ́n ní kò ń gan ó sí láwàní tàbí kó jáde, ṣùgbọ́n agbẹjọ́rò jẹ́ pé ó yé wọn pé òun gan ló lẹ́jọ́, kò lè jáde, kí adájọ́ má bínú, ṣùgbọ́n ó lè ṣí fìlà orí ẹ̀ kí wọ́n rí i pé kò dín nǹkan kan mọ́ bẹ́ẹ̀. Kò sì lè kó torí pé láwàní jẹ́ ara ìmúra. So adájọ́ gbà bẹ́ẹ̀, ó sì fi Àáfàá Sulaiman, ó fi wọ́n lẹ̀. Lẹ́yìn yẹn, adájọ́ gbọ́ ẹjọ́. Court 1 magistrate court ní Ìyágànkú ni ẹjọ́ ọ̀hún ti wáyé. Adájọ́ náà obìnrin ni o, ṣùgbọ́n nínú gbogbo ọ̀rọ̀ tí obìnrin náà sọ lọ́jọ́ náà, ó ń sọ̀rọ̀ àlàáfíà, ó ń sọ̀rọ̀ eegun òtòlò, ó ń sọ̀rọ̀ ìtùbínùbí, ó ń sọ̀rọ̀ kí wọ́n lọ yanjú ẹ̀, ó ń sọ̀rọ̀ kí àlàáfíà jọba lẹ́yìn tí wọ́n bá parí ẹjọ́ tán. Ó ń sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tí ẹ bá sì gbàgbé, a ti play audio kan fún yín rí ní platform wa tí ó ṣàlàyé, tí a gbọ́ ọ̀rọ̀ tí pásítọ̀ sọ, tí pásítọ̀ ń bẹ̀bẹ̀ fún irú àwọn nǹkan báyìí náà, tó ń sọ pé tó ń fẹ́ àlàáfíà, kí wọ́n bá wọn yanjú ẹ̀, irú ẹ̀ ò ní wáyé mọ́. Ọ̀rọ̀ yẹn jẹyọ nínú ọ̀rọ̀ tí Pásítọ̀ Stephen ti sọ sẹ́yìn tó sì jáde lórí fọ́nrán wa. Àwọn ìwádìí tá a ṣe tí ó pẹ́ díẹ̀ ká tó gbé wá, ìgbà tí ilé ẹjọ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́, òfin ò fún wa láǹfààní láti sọ àwọn ìwádìí yẹn mọ́ báyìí. Ṣùgbọ́n tí òfin fún wa láǹfààní ni pé láti tẹ̀síwájú láti máa fún yín ní update nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ẹjọ́. Lára tó ṣẹlẹ̀ ni pé nígbà tí adájọ́ sọ̀rọ̀ sọ́tún sọ̀rọ̀ sósì, ó wá ní pẹ̀lú tó wà níwájú òun o, tí agbẹjọ́rò gbé wá lórúkọ Afa Sulaiman, bailable offence ńlẹ̀sùn tí wọ́n fi kan Pastor Stephen. Ó sì gba onídùúró Pastor Stephen wípé tí gbogbo àwọn nǹkan tí ó yẹ kó ṣe tó bá ti ṣe tán, gba onídùúró rẹ̀. Bákan náà, adájọ́ wá sún ẹjọ́ sí ọjọ́ 25 oṣù kẹsàn-án nínú ọdún tá a wà yìí, September 25. A jẹ́ pé September 25 ní látún pàdé ní magistrate court tó wà ní court 1 tó wà ní Ìyágànkú nìbàdàn. Mo ní ìbéèrè o. Ṣé wọ́n sú ọmọ pásítọ̀ tó kó sójà wá? Torí pásítọ̀ ṣe èmi o. Nínú ọ̀rọ̀ tí pásítọ̀ sọ, pásítọ̀ lòun wà nínú chọ́ọ̀chì gan ni ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀ ń ta, lòun rà àwọn ọmọ òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ nínú iṣẹ́ sójà tí wọ́n ti dé. Ṣé wọ́n sáà sú ọmọ pásítọ̀ tó kó sójà wá? Ọmọ pásítọ̀ yẹn náà tún sẹ̀mí o. Àwọn sójà tí wọ́n mọ terrorize àwa civilian, tí wọ́n mọ̀ pé wà ń bloody civilian, àwọn ní ń dùn mí, tí wọ́n mọ̀ na civilian bó ṣe wù wọ́n.
Kí àwọn agbẹjọ́rò méjèèjì, agbẹjọ́rò pásítọ̀ àti agbẹjọ́rò àáfàá, káwọn méjèèjì ó dúró déédéé, kí àwọn tó pẹjọ́ àti ẹni tí wọ́n pè lẹ́jọ́, kí wọ́n sì múra lẹ̀ pé lẹ́yìn ẹjọ́ ayé tí wọ́n ń pera wọn, wọ́n jẹ́jọ́ ẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run ó bi yín o. Ṣe tó fẹ̀sìn rẹ̀ rán yín lẹ́ ń ṣe? Sẹ́sìn ló fàjà lóòótọ́ àbí ìfẹ́ ẹnu? Sẹ́sìn ló fàjà lóòótọ́ àbí ìbínú ara ẹni? Sọ̀rọ̀ tó yẹ kó yanjú láàrin yín ni tẹ́ ẹ kò tẹ́ ẹ yanjú tó fi di public matter. Ọlọ́run ó bi yín o. Ẹ jábọ̀ fún o. Ẹ jẹ́ ń gba ìpè méjì kí n tó kúrò lórí ètò. Ìpè bíi méjì, torí tí n bá sọ pé méjì ni, tó bá ti pé méjì, wọ́n lè pé ó ti pé. 09029268191, 09029268191. Nọ́mbà yẹn lẹ lè pè mí sí, 09029268191. Tó bá jẹ́ pé ẹ̀ ń wò mí ni lórí ètò yìí, ẹ mo bẹ̀ yín kẹ́ ẹ bá jẹ́ pé ẹnìkan ló ṣe àìtó kàn yín, ẹ jọ̀ọ́ ẹ follow page yìí, Oríyọmí Hamzat Reality Shows. Ẹ bá mi follow page yìí, ẹ dákun. Oríyọmí Hamzat Reality Shows, Oríyọmí Hamzat Reality Shows. Kí ni opinion yín lórí ọ̀rọ̀ yìí? 081, I mean 09029268191, 09029268191. Nọ́mbà tẹ́ lè pè sí nìyẹn láti dá sí. Ó wù mí kí n ka àwọn comment yìí, ṣùgbọ́n ó jìnnà díẹ̀ sójú mi. Ṣùgbọ́n tí mo bá lè rí, ẹ̀hẹ́n, ó ṣe Idris, ẹ̀hẹ́n, mo rí kan tó mi rí o. 0902929268191. Èmi ò rí o. Aṣọ funfun mi ni ò jẹ́ ń rí, mo lè ṣe báyìí. Kí ni bá rí náà rí? Aṣọ funfun yẹn ó tan náà sí ojú mi. Kí ni ìtumọ̀ bọ́tà ṣe pé bí mi ṣe rò ló máa rí? Ọlọ́run Allah ní mi ò rí o. Wọ́n ní wọ́n sùn rẹ̀ o. Tí wọ́n bá ti sú ọmọ tí wọ́n bá ti sú ọmọ pásítọ̀ tí ó lọ kó àwọn ẹgbẹ́ rẹ̀ wá, wọ́n ṣe àìdá fún pásítọ̀, torí pásítọ̀ kọ́ ló ń náyàn. Gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ náà ló yẹ kí wọ́n kó, àwọn ló yẹ kán sùn. Náà bá ti sú ọmọ pásítọ̀ tí tó lọ kó àwọn ẹgbẹ́ rẹ̀ wá, mo dábàá kí ẹ withdraw case, kẹ́ ẹ lọ parí ìjà láàrin pásítọ̀ àtàfà, kẹ́ ẹ lọ mú ọmọ pásítọ̀ tẹ́ ẹ sùn yẹn kó lọ bẹ àfà kan má bínú, kí kálukú sì máa gbáyé ẹ lọ. All this case is effort in futility if truly we want peace. So mi ò mọ irú níta kọ fún àwọn ọlọ́pàá àbí lọ́ọ̀yà wa tí ò bá ti include ọmọ pásítọ̀ tó kó àwọn sójà ẹgbẹ́ rẹ̀ wá. Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín, ẹ withdraw case yẹn, ẹ jẹ́ wọn lọ fegun òtòlò tó ń lé, kálàáfíà ó sì máa jọba. Ẹ jẹ́ ká wé kí ilé ẹjọ́ dájọ́, ká wé rẹ̀ pé tí ilé ẹjọ́ bá dájọ́ tán, bó ni àlàáfíà ó ṣe jọba sí láàrin wọn, àti pé ká lọ lé ká lọ yanjú ẹ̀, Bó làlàáfíà ó ṣèjọba sí láàrin wọn. So the case is dead on arrival. The case is, tá a bá parí show sí nìkan máa wọlé. Ok, kò sí network lórí fóònù.
Network ni.
Kò sí.
Network yóò dá yín.
Kò sí network lórí fóònù tí mo fi ta. Ẹ má bínú, ẹ máa try ẹ̀, tó bá wọlé á gbé later kan tí ṣó bá tán. So bí wọ́n bá ti sue ọmọ pásítọ̀, ẹ jọ, by now ẹ withdraw case. My advice anyway, ẹ withdraw case, ẹ lọ yanjú ẹ̀ nílé, ká máa wá nǹkan míì ṣe, kálàáfíà ọjọba. Ìyẹn ti wá, ó ti lọ náà ni àwọn àtẹnújà. Àbí yes now, irú complaint wo lẹ give? Irú complaint wo lẹ give? Irú statement wo lẹ kọ? Irú ọlọ́pàá wo, irú prosecutor wo ló gbé ẹjọ́ lọ ilé ẹjọ́? Ẹ withdraw ẹ, ẹ lọ yanjú ẹ lé. Àwọn tó fẹ́ jìjà ẹ̀sìn yẹn, pa wọ́n lẹ́nu mọ́. Èmi ò rí jù báyìí lọ. Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ follow page yìí. Ẹ ṣé, God bless you. Ní tí mo fẹ́ sọ nìyẹn nípa ọ̀rọ̀ Ìsẹ́yìn. Mo dá sí láti wá educate ẹni tó ní kí n má dá sí, kó lè mọ reason tí mo ṣe gbọ́dọ̀ dá sí. I know he's watching me now. I'm expecting your call, sir, to call me and say thank you, or to call me and say well done, or to call me and say, "Oh, I don't know, I was misinformed," or to call me and have discussion with me, rather to call me and say you are disappointed in me. And I will ask you why. After your explanation, I will ask you so many questions, convincing questions, that you will use your mouth to tell me that I am not a fanatic and I'm not being sentimental. I am not. You know that. So I put my mouth and I'll keep putting my mouth. Torí pé ẹni Ọlọ́run bá ti ní kẹ́nu rẹ̀ ọ̀tọ̀rọ̀ kó sọ fáwọn èèyàn tí ó gbọ́ ni.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.